Kó bá mi, ah, etí ó gbé 40 fún mi straight ni. A lọ sí location pẹ̀lú Mr. Latin nígbà yẹn ni mo ń ṣe manager Mr. Latin. Bá a ṣe wá dé location yẹn, Mr. Latin bọ̀ báyìí, àwọn boys kan wá ń bọ̀. Àwọn boys yẹn náà wá sọ fún Mr. Latin, orí aláyẹ ẹ bàjẹ́ ni. Ah, Mr. Latin kan padà sókè ni. A wà ní Glorious Day Hotel ní Ìyànà Pàjà, Hotel Rotimi Mákindé lọ́dún yẹn lọ́hùn. Mo kàn lọ bá ọ̀bọ ẹ̀ ní, ọ̀bọ yìí, kí ló ṣẹlẹ̀? Ah, ó dẹ̀ ṣé ó ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Ah, kí ló ṣe lè má ti gọ̀, ìwọ ló fẹ́ kú fún. Ó gbé 40 fún mi straight ni. Kó bá mi, ah, etí mo kàn dá tìǹbù lẹ̀ ni. Mo ṣe gbanú mọ́tò lọ nìyẹn, girigirigirigiri, jẹ́ mú nǹkan ọkùnrin bẹ̀ bí kan náà àwọn ará wọn kàn ṣe wà bẹ̀yẹn kàn di mi náà ó dùn à tọkàntọkàn. Mo dà, mo fẹ́ kọ́mọ ẹ lọ́gbọ́n nìkan kan bóyá kẹ́ ẹ ti mú gbóyó gan, ó tún bọ̀ báyìí, ó tún fẹ́ fún mi kejì mọ́ ni. Bí bọ̀bọ̀ ọ̀gẹ́tù abẹ̀yẹn kàn dàgbà tí fún ni pé ah, ó fẹ́ kú ṣá, tí máa bá bọ́ọ̀lẹ̀ inú mọ́tò yìí sí ọmọ pé ó fẹ́ lọ ọ̀run pátápátá nìyẹn. So ó ṣàbẹ̀ mí lẹ́yìn ìgbà yẹn àti àmọ̀pọ̀ máa jìyà wọn púpọ̀, torí mo rántí pé rọ́wọ́nrọ́wọ́n yẹn náà ni wọ́n ṣe sálúwẹ̀ nígbà tálúwẹ̀ máa fi dé. So bí wàhálà ṣe ṣẹlẹ̀ tó yẹ pé ẹ mọ̀ pé àwọn ọmọ oní tíátà náà kẹrẹ̀, kì í ṣe pé bóyá náà ọ̀rọ̀ tó bẹ́ẹ̀, but a máa ń wò pé ilé tá a bá wá lò, tá a bá jà ń bẹ̀ lẹ́nìí, tó bá dọ̀la ẹ̀ ní fẹ́ fún wa la ṣe máa ń ṣe sùúrù táwọn ọmọ ọ̀tá kan bá dé tó bá ń ṣe gànràn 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 gànràn. Ṣùgbọ́n gbà tí àwọn eléyìí fi yọ̀ sí, wọ́n nà wọ́n débi pé wọ́n yàgbọ̀nsẹ̀ sára tí wọ́n fi ń sá lọ ní lọ́dún yẹn lọ́hùn. Wọ́n ṣe láwọn tóbi tó àwọn pọ̀ tó nígbà táwọn ọmọ wa ṣígun tán dúró tán pógun yá, wọ́n nà wọ́n, wọ́n ṣègbọ̀nsẹ̀ sára tán fi sá lọ ní. So wọn pé kí ló ń ṣe yín, àwa náà ò rọ bọ̀tílé tá a wá lò lénìí, ọ́fíìsì tá a wá lò lénìí, tá a bá jà ń bẹ̀ lénìí, tá a tún jà ń bẹ̀ lọ́la, tó bá dọ̀tún la tẹ́lómi bá fẹ́ wá, wọn ò ní fún wa. La ṣe máa ń ṣe sùúrù pé ẹ jẹ́ ká jọ rárá ṣe ní tùbínùbì. Tó bá gbé wá jẹ́jẹ́, àwa náà dẹ́ lóhùn. Tó bá dẹ̀ gbé wá gìrìgìrì, títí wa náà bá gùn wá, àwa náà dẹ́ lóhùn gìrìgìrì. So bí yẹn ṣe jẹ́ nìyẹn lọ́dún yẹn lọ́hùn.
Ọlọ́run ṣàánú wa. Ó túmọ̀ sí pé Mr. Latin gangan lọ́kọ̀ fohùn lẹ̀.
Òun Mr. Latin ni wọ́n fohùn lẹ̀ fún. Èmi lèmi wá ń bi léèrè pé kí lẹ̀ṣẹ̀ tí Latin ṣe ẹ̀. Latin dẹ̀ ti padà sókè ńgbà yẹn torí wọ́n ti pọ̀ nsàlẹ̀. So ntẹ́mi bí yẹn báyìí ó dàgbà tí fún mi ni. So but ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n gbàtà bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé yìí, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé nígbà yẹn kò máa ń sí àwọn òbí èèyàn tó máa ń fẹ́ kéèyàn ṣiṣẹ́ yìí. La ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sìn pé iṣẹ́ yìí ti wá di iṣẹ́ tí àwọn òbí ń fowó ribiribi rán ọmọ wọn tún lọ kọ́ nílé ẹ̀kọ́ nísìn. Nígbà yẹn àwọn òbí tiwa wọn ò fẹ́ ká ṣe, even wọn kó costume wa, wọn dáná sun. So gbà yẹn wá ní kí n lọ kọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ gbà láti lè lọ kọ́ṣẹ́ yẹn. Wọ́n ṣàfẹ́ ya èmi àti iṣẹ́ tíátà ńgbà yẹn. So bẹ́ẹ̀ ń lọ kọ́ṣẹ́ wẹ́dà tán ní kí n kọ́ ọtí bẹ́ẹ̀ ní àwọn tájọ wà ń bẹ̀ yẹn, àwọn náà ń ṣe tíátà. Lẹ́nu tí wàá gbà pé ní máa ń dàpárà, máa ń ṣe ọkàn wa sọ fún ẹ̀gbọ́n mi tí mo wà lọ́dún yẹn pé kó jẹ́ kí n máa wá bá wọn ṣe tíátà. Òun ò dẹ̀ kú mọ̀ pé torí kí n máa ṣe tíátà pẹ̀lú nǹkan ṣe ní kí n wá kọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́. Iṣẹ́ tí mo wá kọ́ lẹ́kọ̀ọ́, iṣẹ́ tí mo lè kọ́ lábẹ́òkúta ni. So òun bá gbà mí láàyè. So mo ti wá ń lọ pẹ̀lú àwọn yẹn débi pé àwọn èèyàn máa ń fẹ́ rí mi gan lórí stage performance wa dáadáa gan. So àkànní show kan ní Ìjẹ̀bú Kẹ́nẹ́ ni bí ọ̀dà mi yẹn ṣe yarí pé mi ní lọ nìyẹn. Ah, ẹni tó wá head group yẹn wà pé ah, ọ̀gbẹ́ni yóò bá ti bá wa lọ àti fọ́nbù, òun ló máa kọrin lọ́hùn, òun náà ni ó tún jẹ́ bí actor tí ó tún kéré díẹ̀ sí wa táwọn èèyàn máa tún fẹ́ wò pé ah, ẹgbẹ́ tí bọ̀bọ́ yìí ń sọ, ẹ̀gbọ́n tó ń wí ṣe mọ̀ tíátà gbà yẹn. Ọ̀gá yẹn bá ní ok, ó mọ́ tá a máa ṣe, ó ní àwọn àfúnmilépè kí n lọ fi bá bọ̀dá mi yẹn sọ̀rọ̀. Kò nídìí èpè járe, kò nídìí èpè. Tí n bá ti lọ, tó bá dé kó lé mi síta, máa ní mi gbọ́dọ̀ ẹ̀ mọ̀ pé kódà gan mi kọ́ṣẹ́ wẹ́dà mọ̀. Ọ̀gá wa ní ah, ṣé mo lè ṣe bẹ́ẹ̀? Máa ṣe bẹ́ẹ̀. Wọ́n lè fọlọ́pàá máa wọn bọ̀ tí wọ́n máa fẹ́ béèrè lẹ́nu mi ni pé ọ̀rọ̀ ẹnu mi náà máa fẹ́ gbọ́. Mo ní kọ́ máa wọlé. Mo ṣe lọ nìyẹn. Nígbà tí mo dẹ̀ máa dé, mo ṣe ní mi ò kọ́ṣẹ́ wẹ́dà mọ́ nìyẹn. So torí kí n wá lè ráyè ṣe tíátà yẹn dáadáa, ọ̀gá tó ní group wa yẹn gbà yẹn, Mr. Sunday Shonde, ọ̀gá mi dáadáa, wọ́n ti di wòlíì ìṣẹ̀lẹ̀ dáadáa àgbà nísìn. Ẹ̀rọ náà tà ń gbà yẹn, wọ́n kàn gbà jẹ́ n fún opportunity kí n máa fi bá bàbá yìí, kí n máa fi kọ́ṣẹ́ ẹ̀rọ, màá lè ráyè túraká láti ṣe iṣẹ́ tíátà mi dáadáa. So ẹran alápàtà, bí ìrìn àjò yẹn ṣe kọ́kọ́ jẹ́ nìyẹn nígbà yẹn.
Bàbá, ibi orí máa dé ẹsẹ̀ oníṣàlẹ̀ gbé ni débẹ̀. Bàbá, ẹ ṣeun gan. Látàrí pé kẹ́ má kọ́ tíátà ní Abẹ́òkúta ló ń lọ ní kẹ́ wá kọ́ wẹ́dà lẹ́kọ̀ọ́, gbé pàdé tíátà ọ̀hún. Ṣùgbọ́n ṣé bọ̀dá yín ò wá gbà sí ìbínú gbà tó tẹ́ dé tẹ́ sọ pé?
Kò gbà síbínú kẹ̀, ó di wàhálà gan tó le kokoko.
Ọ̀tẹ́ni tán bí mi lé sister mi Ọlọ́runṣògo nìyẹn wà ní Mushin. Àwọn ọmọ mi gan wá sẹ́kọ̀ọ́ lọ́dún tá à ń sọ yìí, last born wọn wà nù wọn gbà yẹn, because gbogbo tí mo sọ yẹn, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ 83 ni. So àǹtí mi yẹn ló ṣàṣọ pé ó dá ẹwẹ́ ẹwẹ́ ẹ filẹ̀, tó bá níṣẹ́ ẹran lòun fẹ́ kọ́, á ṣàṣeyọrí lórí ẹ̀, kì í ṣe ọmọdé mọ́, ẹ filẹ̀, ẹjọ́ máa lọ. Kò tẹ́ máa mi lọ́rùn. Àǹtí mi ló ṣàbẹ̀ máa mi pé ẹ padà sábẹ́òkúta tí ọ̀gá mi yẹn náà bínú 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 bínú. Nígbà tó yá inú ẹ̀rọ náà, nígbà tó yẹ pé mi ni mo ní tí mo fẹ́ ṣe ilé ayé mi dẹ̀ sọ pé mi ò ṣe nǹkan báyìí mọ́, so kò sí nǹkan tó lè bá mi ṣe sí. So bí nǹkan yẹn ṣe jẹ́ ni, ó bínú náà, but ìbínú ẹ̀ náà ó rọ̀ lọ́kàn ìgbà tó yá ni.
Ẹ ṣeun bàbá. Iṣẹ́ wo ni ó wá kọ́kọ́ gbé yín jáde tó yẹ kẹ́ làmìlaka táwọn èèyàn fi mọ̀ yín?
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Báwo ló ṣe lọ, báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe lẹ́sẹ̀?
Torí gbogbo ìgbà tá a sọ pé ẹ ó ti ṣẹlẹ̀ yẹn náà, gbà tó máa tó stage kan náà, àwa náà a sọ pé à ń yagbá. So gbogbo ìgbà yẹn náà, a máa lọ bá àwọn ọ̀gá wa Àwòfẹ́ Tíátà lówòrò ṣòkì, a máa lọ rìhásà wọn, lọ bá wọn ṣiṣẹ́ ń bẹ̀. Ìgbà yẹn ọ̀gá wa, kọ́lọ́run bá bá wa fọ̀rọ̀ kẹ́ wọn, late Jaguar. So a máa lọ bá wọn lówòrò ṣòkì ní gbogbo ìgbà yẹn. Àwọn bàbá Ọbàntà Theatre Group, bàbá Bádíjọ, torí Bàrígà wọn leadlac ní gbogbo àdúgbò tí wọ́n gbà. Ìgbà tó yálè mi àti Ìdòwú Adékúgà, bàbá Rómi, kọ́lọ́n bá mi foríjì, lájọ pàdé. Bàtà àjọ wá pàdé yẹn, làwa jọ kóra wa jọ, àwọn náà tún fi dá group sílẹ̀ nígbà yẹn. So lẹ́yìn ìgbà yẹn ló ṣe wá di pé mo wá padà sábẹ́òkúta ní 1988. So bàtà àdẹ̀dá Abẹ́òkúta náà, àtún ń continue àwọn ọ̀tán pọ̀ ńbẹ̀, torí mo rántí pé èmi àti Aigoro Theatre àjọṣe. So tí mo ṣe mọ́níjà wọn, tí mo fowó tèmi ń rí lódò ẹran, tí mo fi sponsor wọn, but tó tásìkò tó yẹ kówó yẹn yọ, tó sá kó l'Abẹ́òkúta. But àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá lé ní pé ẹ gbèsè yẹn náà ò lè wá kó lù. Nígbà yẹn náà àtúnkọ́ àtún tẹ̀síwájú. Ìgbà tó máa di ya 2000, mo ṣe sinimá kan, Bọ́lájí Ẹlẹ́ran. So sinimá yẹn náà jáde nígbà yẹn, àtúnrówó gbà lọ́wọ́ mákẹ́tà. So bàbá pé ṣẹ̀ṣẹ̀ ìwà fẹ́ jẹ́ nǹkan tí a máa jókòó tí báyìí ṣá, àbí kí la fẹ́ ṣe? Gbogbo ìgbà yẹn wàhálà ti dé, odò ẹran gan ò ṣe lọ mọ́, gbèsè ti wà ńlẹ̀. Ṣáà wò pé kí la fẹ́ ṣe ṣá, ọkùnrin iṣẹ́ yìí kẹ̀dẹ̀rẹ̀ tí ó bá ti wà lẹ́mìí, ẹ gbàgbé ẹ̀, kó jẹ́ pàṣọ kan náà lẹ ṣe ń wọ̀ tó ń ya lẹ́gbẹ̀ẹ́ báyìí, àtúnṣe màmá sáré ni. Mo ti jẹ́ owó lé oṣù kan rí ₦14 tí mi ò tó wálé ọ̀ǹtìgbà tíyàwó mi sanwó lé. Ó ṣẹ̀ jẹ́ ń gbọ́ pé mo ti sanwó lé o, ni mo tó ṣẹ̀ dẹni tí ó ń wá sílé. Àṣàdẹ̀ ń tẹ̀síwájú náà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó jẹ́ jẹ́ pé ó ṣòro láti sọ fún yàn pé sinimá kan ló gbé òun, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ wá nínú sinimá, ká ṣe méjì, ká ṣe sí méjì, sí mẹ́ta, ká ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo rántí pé kan nínú àwọn fíìmù tó jẹ́ tèmi gangan tá a pe àkọlé rẹ̀ ní Alágbára Oko, ó pẹ̀lú nǹkan táwọn èèyàn tún fi bẹ́ẹ̀ rèmi, torí inú iṣẹ́ yẹn láṣẹ ọdún eégún bẹ́ẹ̀ tí Ọdúnládé òun ṣọmọ eléégún tó lóun fẹ́ ṣọdún eégún, táwọn ọmọ fi Àfọlábí àwọn ẹ̀dẹ̀ lọmọ eléégún bọ̀, torí pé wọ́n jọ jà nílé bọ́ọ̀lù ní Mọ́fì bá ní tẹ́gùn abájáde, òun máa dásẹ̀rẹ́ àfọ̀dún lọ́dún náà bá ní àṣeyẹ ni òun náà máa lọ gbégún jáde, tí wàhálà yẹn ṣáá pọ̀.
Láì dẹ̀ ṣe ọmọ ọ̀jẹ̀.
Sọ láì sọmọ ọlọ́jẹ̀. So wàhálà yẹn pọ̀ débi pé wọ́n kó bọn sí pósí tán ṣera wọn léṣe, òun ló lọ́dún kúrò nínú ìlú yẹn. But èmi wá jẹ́ bí olóṣèlú tèmi fẹ́ jáde fún governor, èmi àti Délé Odùlé. So wàá pé kí la lè ṣe, àwọn boys tí wàá mú ọdún wá fún mi pẹ̀lú àwọn boys bíi Sunny Àlì, Yínká Olúayé, so ọdún fúnra ẹ̀, SOJ ọmọ Bánkẹ́, àwọn wá jẹ́ bíi tọ́ọ̀gì lẹ́yìn èmi. So débi pé tí n bá fẹ́ ṣe nǹkan kan, àwọn ni màá máa àárọ̀ pé kó lọ ṣe. So inú ẹ̀ ni mo ti dáṣà yẹn gbà yẹn tí a fẹ́ ṣe meeting nínú ilé pẹ̀lú àwọn olóṣèlú. Mo dẹ̀ mọ̀ pé meeting tá à ń lọ ṣe yẹn, wàhálà lè ti díẹ̀ yọ. Mo kàn fi sọ fún wọn pé ẹ wá o, láàárín 5 minutes tẹ́ bá ti rí kí n jáde, ẹ dáná sun gbogbo wa mọ́nú ilé ni o. So 5 minutes yẹn ti wá kọjá rà, ọ̀gá ò jáde, wọ́n ti ń fi petrol wet ilé kó tó di pé èmi náà wá jáde. So iṣẹ́ ṣá pẹ̀lú iṣẹ́ tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn kan túbọ̀ rí mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn adẹ̀ tí ṣe ọ̀pọ̀lọpọ̀ fíìmù náà. Mi náà mo ṣe àgbàkàmọ́ níbi tí Rónkẹ́ Oṣòdì Òkè tó ti kó àwọn ọmọ wá bá mi ní hòtẹ́ẹ̀lì níbi tí mi gbé girlfriend lọ, tó kọ́ àwọn ọmọ tán jókòó tí wà, tó ní kán bẹ̀rẹ̀ sí í jẹ, kán máa mu, ó tún ní kán fáwọn extra pepper soup méjì méjì. Owó ńkọ́, bàbá aláyé tí ó sanwó rè. Ah, dẹ̀ni girlfriend kan ti jẹ́ àgbépa, ṣé ìyàwó yín nínú ìyá sanwó nìyẹn, bàbá sanwó. So ó pọ̀ bẹ́ẹ̀ àti tá a báwọn èèyàn náà ṣe, but alhamdulillahi, gbogbo ọpẹ́ tọlọ́run bá ní àti tàwọn èèyàn wa tí wọ́n nífẹ̀ẹ́ wa tó ń pè wá, àti tàwọn audience wa náà tí wọ́n ń gbọ́ wa tínú wọn ń dùn. Kọ́lọ́ má jẹ́ kí n ta máa sọ tí wọ́n ò ní gbọ́, kọ́lọ́ má fi sí wa lẹ́nu láti sọ.
Àmín, àmín, àmín. Pẹ̀lú ọ̀rọ̀ kan ṣá, Èwo lẹ máa ní pé ẹ fẹ́ mú pé ó dà pé ilé yìí làwọn èèyàn ti kọ́kọ́ fi mọ̀ mí?
Lẹ́yìn náà mo sọ pé àlẹ́ ká ṣé nínú fíìmù oní fíìmù tí mo ti ṣe ń bẹ̀, nínú fíìmù tọ̀dọ̀ mi náà tí mo ti ṣe, tá a bá ní ká máa ka ọmọ ní ìsàn ọmọ pọ̀ ńlẹ̀, ẹ bá ní ká máa ka ìtumọ̀ ẹni pé ẹ bá ní ká máa ka àwọn fíìmù mi fún ara mi, ó kéré pín sìn, màá ṣe ka 25 sí 20 tó jẹ́ mi fún ara mi mo ṣe. So kò dẹ̀ sí tí Ọlọ́run ò ṣe àmì sí ń bẹ̀. Ṣe wọ̀ pé eléyìí inú eléyìí eléyìí ti máa like mi, inú eléyìí eléyìí máa ti like mi, inú eléyìí. So ló fi jẹ́ pé mi ì lè sọ pé mo ṣàkàn mọ̀ pé Àgbàkàmọ́ yẹn àti Alágbára Oko yẹn ó wà nú àwọn fíìmù táwọn èèyàn tí wọ́n rí mi nínú ẹ̀ dáadáa, yàtọ̀ sí àwọn èyí tí mo tún bá àwọn èèyàn ṣe dáadáa. Even gan tẹ́ bá wo Sàámú Alájọ, ó pẹ̀lú tó fi máa ń pè mí bàbá Sàámú nígbà tá a ṣe Sàámú Alájọ lọ́dún yẹn lọ́n, torí bàbá ẹ̀ ni bàbá Sàámú Alájọ ni mo ṣe nínú iṣẹ́ yẹn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tá a bá wọn ṣe náà tí àwọn èèyàn rí wa ń bẹ̀ ó pọ̀.
Sàámú Alájọ ti délé àwọn.
Tí Ambassador Ọdúnládé Adékọ́lá. So nígbà tá a kọ́kọ́ ṣe sí sórí fídíò YouTube gbà yẹn, so nígbà tó dẹ̀ máa dún ní series náà àtúnjọ ń ṣe náà ni. So ó ṣeré gangan nìyẹn.
Ẹ ṣeun gan bàbá wa, ẹ kú àtúntò nù. Táwa ní pé ká wá wò ó báyìí, torí ẹ ti ṣàlàyé tó pọ̀, torí ẹ pé ó jẹ́ ó ṣe mí hà, owó ilé oṣooṣù 14 naira wá di nǹkan tẹ̀ torí ẹ̀ sá kúrò ilé fún oṣooṣù.
Kúlé ni mò ń sùn níbi àwọn location tá a lọ, location tí ò dẹ̀ ń jẹ́ pé a fẹ́ gbowó ń bẹ̀, kan ṣáà tiẹ̀ rí pàwa náà wàá kópa ń bẹ̀, kọ́ rí pa wá débẹ̀ ni. So alhamdulilayi.
Ọlọ́run, ọpẹ́ ní fọ́lọ́run. Èwo ní kẹ́ tẹ́ wá ní pé kẹ́ wá ṣàlàyé fún wa báyìí tó rá jẹ́ pé lára àwọn ìtàn ìrírí tọ́lọ́run ti mú yín là kọjá, tẹ́ pé tẹ́ bá rántí á tún máa á dàbí ọgbẹ́ ọkàn fún yín.
Ó pọ̀ mélòó la fẹ́ kà, but nígbà tó Ọlọ́run bá dẹ̀ ti kó èèyàn yọ, kéèyàn máa dúpẹ́ ni. Ara ẹni tí mo nígbà tá a ṣe Bọ́lájí Ẹlẹ́ran, àrí owó gbà lọ́wọ́ mákẹ́tà tí a tà fún lọ́dún yẹn lọ́hùn, ₦1 àrí gbà ní owó tá a fi ṣe. Èmi dẹ̀ kọ́ mo lówó, mo yá lọ́tùn, mo yá lósì, mo kó mọ́ra wọn jọ ni. So ìyẹn náà tó rònú láti rò lọ́kàn pé ah, ṣeṣẹ́ ìṣá ṣó máa ṣe máa ṣe é ṣe ṣá, ṣùgbọ́n tìtorí pé ẹ̀mí èèyàn wà ń bẹ̀, èèyàn tẹ̀síwájú lórí ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ orí la dẹ̀ ti fi gbági nídìí iṣẹ́ yìí náà nígbà tí ò sí nǹkan kan tó yẹ pé ìyàwó ilé wa gan òun ló ń ṣe jíjẹ àti mímu pàápàá fáwọn ọmọ náà. So tó yẹ pé àwọn náà fẹ́ lérò ń gbà yẹn pé ṣéṣẹ́ yìí ṣó máa ṣe dúró jẹ, but àtìlẹ́yìn Ọlọ́run àtàdúró tí ìyàwó tọ́lọ́run bá fún wa, òun náà ló jẹ́ kí àárọ̀gẹ̀dẹ̀ di àsìkò yìí. Ìrírí ayé pọ̀, ṣùgbọ́n tí àgbàlagbà bá ní kóun sọ tójú òun ti rí kó tó di pòun dàgbàlagbà, ọmọdé mi tó ń bọ̀ àfẹ́ ni ṣé òun ò ní bẹ́ẹ̀ lọ́hùn kóun kú ní èwe báyìí. So ìyẹn ló fi jẹ́ pé àní máa torí àwíjàre ká máa fi rírí wa ká máa fi jáàyàn láyà, pàápàá tọ́lọ́run bá dẹ̀ ti ń jẹ́ káyé ọpẹ́ yọ, èèyàn máa máa dúpẹ́ náà ni. Àìmọye ẹni tí ìrírí ayé tó jà náà tó gbé lọ. So tó bá rí tiẹ̀ tó rí là kọjá, tí wọn náà dẹ̀ sì ń mú oúnjẹ sẹ́nu díẹ̀díẹ̀, ọpẹ́ ni kò máa dá lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ ó túbọ̀ jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan bàbá wa. Ah, Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run. Ìdẹ̀ ń ṣe gbogbo ilé ìtẹ́sí sọ pé torí owó ilé ẹ tó yáwó fi ṣe sinimá lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ́ wá ní pé ká dálẹ̀ ká tún ṣà. Sinimá ò lè yín rò pé bóyá Ọlọ́run ti ọwọ́ yín, Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ jù nínú gbogbo àwọn sinimá tẹ́ ti yà sẹ́yìn nípa inú sinimá lọ́lọ́run ti kọ́kọ́ ṣe ìyanu, bóyá ilé tẹ́ ṣe fúnra yín ni àbí tẹ́ báyàn ṣe pé oye tẹ́ ẹ̀ lérò àbí nǹkan tẹ́ ẹ̀ lérò lọ́lọ́run ṣe fún yín láti pa sinimá yẹn, láti pa eré yẹn.
Gbogbo fíìmù náà lọ́lọ́run bá mi fàlùbáríkà sí, ṣùgbọ́n tí n bá kọ́ wá sọ pé kí n kọ́ rántí pé fíìmù kan tí mo bá wọn ṣe, kódà tó yẹ pé gbà tán tí wọ́n bá mi dúnàdúró owó ṣe mo ṣe kì í ṣe pé ẹni ìfẹ́ jí mi gbé lọ. So òun ni mo bá OT ṣe lọ́dún yẹn lọ́hùn ìyẹn, Madam tán ní Ààrẹ Àgọ́ TV. So nígbà tó kódà mo fẹ́ ṣe location kan ní ọdún yẹn lọ́hùn ní PM Rádìkà pàpà, àwọn ọmọ ẹ̀ máa ní wàá bá òun ṣiṣẹ́, iye báyìí ló máa lóhùn fẹ́ san kẹ ẹ̀mí dàda, iye tó lóun fẹ́ san ẹ̀ ṣáà tí rèrè ẹ̀ lórí fíìmù tí ẹ fẹ́ ṣe ni, ẹ jẹ́ já pa fíìmù tí ẹ fẹ́ ṣe tìkẹ́ kọ́kọ́ lọ ọ̀ṣẹ̀ yẹn ná. So ó jẹ́ nǹkan tí inú mi dùn jù jọ yẹn pé ah, so ṣé bí kinní ṣe máa rèrè, ṣé èmi náà ṣe máa gba nǹkan tó tó eléyìí ṣá. So ó jẹ́ nǹkan tó jẹ́ kí inú mi dùn jù pé ah, ìrètí ṣì wà. So a dẹ̀ tún ti gba tó tún ju ìyẹn náà lọ dáadáa ní ìsìn, ṣùgbọ́n nígbà yẹn ah, mo fẹ́ lérò pé irọ́ o, Eléyìí kẹ̀. So Olúwa ṣeun.
Ó túmọ̀ sí pé kò ń ṣe ẹ̀yin gangan tẹ̀lé dá iye yẹn, torí ẹ̀yin gan lè dá iye tó tó yẹn. Àwọn ọlọ́kàn sọ pé àwọn máa fún ẹ ní iye yẹn.
Aláì Al-Qur'an Ọlọ́run, kì í ṣe mi mo charge ẹ̀. Lónà bàbá Àjàyí, iye báyìí mo kọ́lẹ̀ fún yín o. Ọ̀nà èmi níṣẹ́ tí mo fẹ́ ṣe. Ọ̀nà ẹ níṣẹ́ tẹ́ fẹ́ ṣe kẹ́ ó dà, tẹ́ bá dẹ̀ lè wá bá mi ṣe, ẹ̀yin ni mo rí inú olóyè yẹn, màá tún san iye báyìí fún yín. Ah, ó tẹ̀ mẹ́rin tó ń fowó kún fúnra rẹ̀. First one tó kọ́kọ́ sọ lásán gan, ó ti tó torí ẹ̀ lọ. Ó tó radical báyìí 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 báyìí, àbá ẹ gbowó eré mo ṣe bí ní ok, mo ti torí tí ń yẹ location mi yẹn o. Ká tó sọ̀rọ̀ tán, ó ti dà ránṣẹ́ sí mi. Ah, Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run o. Ẹ ṣeun gan. Ṣeun gan, ẹ ṣe àdúpẹ́ bàbá. Ṣùgbọ́n tí wọ́n tún wá wò báyìí lórí àrò lára àwọn ìpèníjà àti ìkojú tá a máa ń rí níbi iṣẹ́ níná nìyẹn.
Òun náà ni ọ̀ báwo lè fẹ́ ṣe ara ìpèníjà tá a máa rí, òun náà nìyẹn. Mélòó lẹ fẹ́ kà ń gbà mí, wọ́n á pọ̀. Location mi gan, ẹ ti jọ máa ń ládéhùn ọjọ́ kan àbíjọ́ 2 ńgbà condition location bá dẹ̀ ṣẹlẹ̀, àfi kẹ́ ẹjọ́ bá faradà ó ṣáà ní bá ṣiṣẹ́ láàbọ̀. So location mi kẹ̀dẹ̀ rè, ó lè lóun lọ kó yẹ pé n tó gbà ń bẹ̀ gan, mọ́tò tó ló gbé lọ times three ẹ̀ ló tún ná lé lórí. So kò sí ọ̀kan tó fẹ́ ṣe. So fẹ́ ní kó ní location ṣe tún mọ́ extra owó wa ni nígbà tí ẹ ti jọ ládéhùn. So problem tiẹ̀ dẹ̀ ní tó kù yẹn.
Bàbá, kí wàá ní ìfojúsùn yín, kí ni ká máa retí lọ́wọ́ yín, bàbá?
Ah, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ kí Ọlọ́run bá bá a fàṣẹ sí. Láìpẹ́ láì jìnnà, máa ya sinimá kan tá a pè ní Yahoo Alápatà.
Yahoo.
Alápatà. So ọmọ alápatà tó jẹ́ Yahoo. So ó pọ̀ ńlẹ̀ tó kù, ẹ jẹ́ ká ṣe sínú. Bí bá ṣe ń jáde náà, ẹ máa bá wa rí ẹ̀yin tiwa náà. Ẹ kú mọ̀ pé a kì í disappoint yín, a dẹ̀ kì í ṣèṣà ọlá yín náà ni, ò kì í ṣe bóyá mímọ̀ ṣe tiwa náà.
Ṣé ká sọ pé bóyá nítorí iṣẹ́ ẹran tẹ kọ́ yẹn lè jẹ́ pé bí ẹran pọ̀ nù eré yín tẹ máa ń ṣe ni, àbí báwo ni, bàbá?
Kò sọ̀gbọ́n náà, yàrá pé iṣẹ́ téèyàn bá kọ́, téèyàn dẹ̀ mọ̀, tíátà ló gbé mi lọ di iṣẹ́ ẹran. So ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó dẹ̀ pọ̀ ní iṣẹ́ ẹran tí mo mọ̀, so tí mo lè ṣe láti fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́. So instead tí máa fẹ́ gbé gbàbọ̀ mi, mo lè gbé wá sí di iṣẹ́ àpáta, because mo ṣe Bọ́lájí ẹlẹ́ran, mo ṣe alápàtà fún rẹ̀, mo ṣàṣírí alápàtà. So ìyàwó alápàtà náà máa tún jáde. Kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín, àmín. Nínú gbogbo àwọn làmìlaka tó jẹ́ àgbàlagbà òṣèré, àtẹlẹ́ tó wà láyé, àtẹlẹ́ tó sì láyé, àwọn wo ló yẹ pé ẹ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán jù pẹ̀lú, tó dẹ̀ jẹ́ pé má lè gbàgbé ni? Á sì wọ́n ká ibà ṣàlàyé bí ẹyọ kan àbí méjì nínú àwọn ìbáṣepọ̀ yẹn, bàbá.
Ẹ kò sáwọn tá a bá ní ṣe Ìṣọ̀lá dúró jẹ́ Alásàrè bísímìláì kan kúrò aláwọ̀ kọ́lọ́mbà mi ṣàforíjì fún wọn. So ó jẹ́ nìkan tí mi ò lè gbàgbé láéláé, torí mo rántí ìyàn Alásàrè, torí mo rántí pé gbà tí mo fẹ́ ṣe fíìmù kan tí gbogbo ẹ̀rọ pápátá ń gbà yẹn, òun ló pẹ̀lú ẹni tó ń kí wá láyà pẹ̀lú gbogbo àwọn kúrú mi, àwọn Ṣẹ́gun Ògúngbè, Rádíkà, ọba ọmọ. So gbogbo wọn ló ń kí ṣé bí n tó wà lẹ́nu ẹ má wọrí àá ṣe. So ó pẹ̀lú ẹni tó yẹ pé ó máa ń encourage èèyàn, kò ń fẹ́ kí èèyàn ní nǹkan kan lọ́kàn láti fẹ́ ṣe kó wá lóòní ṣe, ó máa dúró tì yín láti ṣe. So tá a bá fẹ́ fúyọ̀ tẹ̀, tá a fẹ́ fọ̀tẹ̀kun, ipa tó kó láàrin Abẹ́òkúta kò kéré. Ṣùgbọ́n bí yóò ṣe bóyá à ń tójú bẹ́ẹ̀ lọ́nà, ó máa ṣe. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìdòwú Adékógà bàbá rómi, ọ̀rẹ́ mi ni, èèyàn mi ni. So àjọṣepọ̀ láti kékeré gan ni. So débi pé ńgbà tó tiẹ̀ sick tán gbé wá sábẹ́òkúta, ó dìde ìránṣẹ́ pè mí ni gbà òun fẹ́ rí mi, Mọ̀nsúrù. Ó dẹ̀ lọ́ba òun ṣẹ̀ mí gan, kí n jọ kí n dáríjì òun, tóun bá gbádùn, tóun ò bá kú, òun á ṣe correction. Kò sí wàhálà, ikú ò ní pẹ́ báyìí. So tòró òun tètè tún ṣáájú mi jáde lẹ́yìn tèmi kúrò ní Èkó. Ṣùgbọ́n àrùn kóun wá ronú pé èmi àtọmọkùnrin náà àjọ bẹ̀rẹ̀ ni, èmi dẹ̀ ti wà lókè díẹ̀, jẹ́ kí n tiẹ̀ fa òun náà, bóyá Ọlọ́run lè wo ọlá àti tèmi mọ́lá. But pèmí rò pé àṣìṣe tó rò pé òun ṣe nìyẹn, tó dẹ̀ fi sọ pé kí n jọ kí n ṣàṣàdúrà fún un tóun ò bá kú. Ṣùgbọ́n gbogbo nǹkan yé Ọlọ́run fúnra rẹ̀, kọ́lọ́run bá bá mi ṣe àforíjì náà. So bàbá wa Akin Ògúngbè kẹ̀dẹ̀rẹ̀, mo like bàbá gan, bàbá gan náà dẹ̀ like mi. So wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ ṣe gan. Nínú àwọn tó wá wà láyé kọ́, àwọn olè tó jọ ní ìbáṣepọ̀ tó yẹ pé má lè gbàgbé ni?
Ṣọdúnládé Adékọ́lá la fẹ́ sọ ni, àbí Káyọ̀dé Akíndínà Mr Paragon, Àbí Ṣẹ́gun Àkànní Ògúngbè, àbí Délé Òdúlé. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé tí n bá ní kí n máa dákọ lọ, tí n bá tún rántí dákọ àwọn kan, àtúndàbí àtàbà ní à ìjà yìí yóò tiẹ̀ mú oore, kò tiẹ̀ dákọ wa. Àbí president wa ni mo fẹ́ sọ ni, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, Mr Latin. So bó ṣe jẹ́ nìyẹn.
So bí ìbáṣepọ̀ wo ló wà láàrin yín àti Mr Latin tó jẹ́ má lè gbàgbé, tẹ́ pé tẹ́ bá rántí ayé tí wọ́n kọ́, Ọlọ́run ló ní pé kẹ́ pàdé, Ọlọ́run tẹ́tẹ́ tún ṣe, Ọlọ́run ṣe o tó jẹ́ ká mọ́ra?
Ó pọ̀ tí mi lè máa sọ because ó ní iye years tí mo fi ṣe manager. So àǹfààní tí mo dẹ̀ rí jẹ lẹ́yìn tí mo kó bẹ́ẹ̀ náà pọ̀, because rọ́pọ̀lọpọ̀ mọ̀ mí látara Mr Latin, tó jẹ́ pé tẹ́lómi bá fẹ́ wò ah, ìjà èèyàn Latin, ah, ìjàyà èèyàn wá ní, ah, mo ti mọ̀ jayé. So àǹfààní yẹn pọ̀ tó jẹ́ pé tẹ́ bá fún wa 1 hour, tá a bá bẹ̀rẹ̀ sí kà á ní kà tán pọ̀ torí àsìkò. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Mr Latin, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mo dá akọ yẹn náà títí dórí Ambassador Ọdúnládé Adékọ́lá Ṣẹ́gun Ògúngbè.
Ọlọ́run àdúpẹ́ fún, Ọlọ́run bá àdúpẹ́ fún gbogbo wọn. Ẹ ṣeun gan, bàbá wa. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ tún ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn olórin? Àwọn olórin òde lẹ súnmọ́ jù? Olórin ló jẹ́ àyò yín gangan?
Gbogbo olórin pátápátá láàyò mi.
Èwo lẹ ní bí àwọn olóyìnbó máa ń pè kan ní cordial relationship? Èwo lẹ ní ìbáṣepọ̀ tó dán, tó jinlẹ̀ pẹ̀lú jù, tẹ́ pé bí ẹ jẹ́ bí kòríkọ̀sùn?
Ìyẹn ò ní láti máa béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbogbo olórin pátápátá ló lè yàn mí, but Alhaji Wasiu Alabi Pasuma Tuale, ọ̀gá ńlá. Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ kankan.
Ìyá lè ṣàlàyé bíi mélòó kan nínú ìbáṣepọ̀ yẹn àti Báwàsí?
Mo rántí nígbà tí Mr Latin ṣe program kan, nígbà tí Paso wa ń kì mí gan, Alásàrì kọ́ ló ń fọ́nrán kan dà, "Alhaji, kí ló dé? Ṣé ìjà ìlú gbé yín wá bí ni?" Aláṣọ ẹjọ́ lọ jókòó yín. Èmi àti ìjà yìí tí wà ti pẹ́, ṣe rò pé mo ṣe mọ̀ ọ́ lọ́dọ̀ yín ni? So kò dẹ̀ síbi tó ti máa rí mi, wọ́n máa pọ́n mi lé, èmi náà máa pọ́n wọn lé. Ọlọ́mọ ẹ̀ka ṣe òye wọn fàyà bá wa sí ọ̀gá ńlá, respect.
Ǹjẹ́ ẹ lè bá a sọ ìkànnù má lè gbàgbé tó wà láàrin àti Ahmed Alasari, kọ́nà fọ́ọ̀rùn kẹwọn, àti orúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, nítorí èmi gan mi ò rántí orúkọ wọn gan fúnra wọn?
Ṣọlá Dúrójayé Alásàrè lórúkọ wọn. So ara ẹ̀ báṣepọ̀ náà ni mo ti sọ yẹn pé nígbà tí mo fẹ́ ṣe sinimá kankan tí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ sinimá ẹ̀kẹ́ tó bá ń ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa pè mí.
Ẹ ṣé gan, bàbá wa. So kí wàá ní ọ̀rọ̀ ọ̀mọ̀ràn kan fún àwọn olólùfẹ́ yín?
Ọmọràn fún àwọn ará wa tó ń bọ̀ lẹ́yìn ni pé ká fi sùúrù sí i, ká máa jẹ́ díẹ̀díẹ̀. So ká má wo ojú tẹnìkan láti fi gbé kàn àsìkò kálukú kò ní yà. Mo dẹ̀ bẹ̀ yín fans mi náà, ẹ má fi mí lẹ̀ o. Ọlá yín ni mò ń jẹ́ o. Tí ò bá sẹ́yìn, kò sára tí mo lè dá o. Ẹ̀yin ni mò ń rí ló ń jẹ́ kí n tún máa fi yọ̀ sí o. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ẹ máa wo ìkànnì TV táwa yìí fún ìrírí ayé tí ó gbọgbọ́n lóríṣiríṣi. Ẹ má yí kó ń bẹ́ẹ̀ o, ẹ máa wò ó, wà ń bẹ̀.